Kan bẹ tó. QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ǹjẹ́ bó ti jẹ́ òun náà lẹ́gbọ́n ẹ̀, iléeṣẹ́ QH Radio tá a fi kalẹ̀ sí Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà la ṣe wà tí a ti ń sọ fún yín pé kò ní sí ewu, kò dẹ̀ ní sí wàhálà. Ọ̀rọ̀ kan la gbọ́ tó bà wá lẹ́rù o. Quadri Hamzat ló kọ́ mi. Ọ̀rọ̀ kan la gbọ́, wàláì tàláì, ó dẹ̀ bà mí lẹ́rù. Ọ̀nà tó fi gbà bà mí lẹ́rù ni pé mi ò wá mọ reason tó fi jẹ́ pé ojoojúmọ́ mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ announce fẹ́yìn èèyàn lénìí wípé ṣé àní fi ọ̀rọ̀ Mohbad lẹ̀ báyìí, ká dúró de ọjọ́ tí ilé ẹjọ́ bá tó sit kó tó di pa máa continue. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ announce fẹ́yìn èèyàn because wọ́n ní tí ọ̀rọ̀ gidi bá tán lẹ́nu, ọ̀rọ̀ burúkú ló ṣẹ́kù. Àwọn òde ní fẹ́ parọ́ fún yín, but ní ìyàlẹ́nu, kó tó di pa announce fún yín, àwọn voice note kankan tó wọlé ni. Mo dẹ̀ fẹ́ ká address àwọn voice note yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, torí pé àwọn èèyàn àmọ́ tá a fẹ́ ṣe o. Bí ìgbà téèyàn bá dá ẹ mọ report card àwọn ọmọ school, téèyàn bá dájọ́ síwájú ẹ̀ tí ò máa kí ẹ̀ bí wọ́n ṣe dá voice note jọ sí wa lọ́wọ́ nìyẹn. Tá a bá tó wá tètè play ẹ̀, ẹlòmíì tó bá lè rí wa yóò fẹ́ lọ sọmọ wa lọ́rùn báyìí.
Ẹlòmíín bá wa jà o.
Ẹlòmíì máa ń bá wa jà mọ́ ni. Mo lókè ṣe bí àwa la sọ, ó dàbí ọ̀rọ̀ olóṣèlú tó bá ló ń gbàpò tí ìbò. Wọ́n á bí léèrè pé ṣé o rántí pé wọ́n ló fẹ́ lọ sin aráàlú? Lóòótọ́ ó kówó jẹ, ṣùgbọ́n indirectly ìwọ ló ń sin aráàlú o.
Bẹ́ẹ̀ni, promise dẹ̀ ni.
Ibi tí à ń lọ ni pé a ti sọ fún yín pé àwa represent yín. Gbogbo tẹ́ bá ti ń fẹ́ àbí tẹ́ bá ti ń sọ, àwọn ọmọ bá yín gbé jáde. So tí mo rò nìyẹn tí mo ṣe rò pé wẹ́ ẹ̀yìn tí àwọn èèyàn bá ti sọ, ẹlòmíà bínú, kí ló dé tẹ́ play voice note mi, irú nonsense wo nìyẹn? Báyà ni mo ti gbọ́ now. DJ Babs ẹ̀ka wàrà ni.
Bàbá.
Ká tó taari voice note sátẹ́gùn.
Bẹ́ẹ̀ni o.
Ọ̀rọ̀ náà bá mi lẹ́rù, ó sì shock mi.
Gẹ́gẹ́ bá ti ṣe sọ pé bó bá ṣe ń lọ, àwọn máa fún yín, àmọ́ gẹ́gẹ́ bí olóòtú ṣe sọ pé kò sí bó ṣe lè lọ tí ò bá sọ̀rọ̀ ńlẹ̀, àwọn ò lè parọ́. À láti dúró ká gbọ́ ní pé kọ́ báyìí la tún rí gbọ́ o.
Yóò bá ti sọ̀rọ̀ lẹ̀, ẹ kàn nípa lọ nǹkan lọ sùn ni. Nígbà tí
Ìwà ṣe pé ká ẹ̀yìn tó tún wá jẹ́ ká fẹ́ mẹ́tò ilé wa, à ń láti yànnàná àwọn nǹkan kan.
Ọmọ mi dẹ̀ tún tẹ̀lé lẹ́yìn.
Tó tẹ̀lé lẹ́yìn táyọ̀ jẹ́ pé à ń láti jẹ́ káwọn èèyàn understand so many things. Ẹ̀yìn gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ, wọ́n ní ẹ má jà kú kíkú tó dé, ẹ má jà fúnra wa lábàtẹ́ńṣọ̀n. Alájì, mo kí gbogbo àwọn ará ilé o, gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa pátápátá lórí app wa, mo kí yín, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu pé Ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú ìgbìyànjú lórí àwa náà.
pé wọ́n ṣe é o.
Àwa náà dá dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé o, wípé ẹ tiẹ̀ ń gbọ́ wa.
Ẹ ṣeun.
Torí èmi náà wojú, mo wojú kíní ilé kan, mo rí pé ibẹ̀ ibẹ̀ kún, Adúpẹ́ lọ́wọ́ yín.
pé àwọn èèyàn ẹ ṣe gan, adúpẹ́ lọ́wọ́ yín.
Balógun Babjé.
Tẹ́ bá ti kí ẹ tán, àwọn ti débẹ̀.
Ẹ Balógun Babjé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé.
Wàá Balógun kílẹ̀ pé náà?
Balógun Babájídé.
Ṣé kìí ṣe Baptist Church?
Ẹ Baptist kọ́.
Torí ẹnìkan sọ ẹnìkan ní Alájì.
Wọ́n fẹ́ fún mi lórúkọ ìsàmì mi.
Ẹnìkan ní Alájì, ẹjọ ẹ bá mi kí DJ Baptist Church.
Baptist.
Church.
DJ Balógun Babájídé lórúkọ tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Àtúntìdé, ẹ máa bá wa ká lọ.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa.
Ẹ jẹ́ kí n sọ fún yín pé kó tó di pa àwọn ọ̀nà àgbàmì ètò, gẹ́gẹ́ bí ìṣe wa àti gẹ́gẹ́ bí a ṣe ń tọ̀ ọ́, voice note tá à ń sọ yìí ní ṣókí ló wà ń bẹ̀. Gbogbo ẹ̀yin fans, voice note yín ti kúnlẹ̀ rẹpẹtẹ o. Ìkọ̀ọ̀kan ládé máa yanjú ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀jọ́, mo fẹ́ kẹ́ máa take it easy pẹ̀lú wa. Nǹkan pọ̀ ńlẹ̀, àwa gan-an a mọ̀ pé a lè treat gbogbo ẹ̀ tán, but bóyá sì kò tá a rí pé kò sí much ńlẹ̀ yìí, a máa máa address gbogbo àwọn voice note tẹ́ ẹ ti fi ránṣẹ́ sí wa lórí èrò ọkàn yín àtàwọn ibi tẹ́ ẹ rí pé ọ̀rọ̀ tó kù sí, a máa máa address ẹ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ṣùgbọ́n kó tó di pé a lọ, ẹ má gbàgbé ìkéde tá à ń ṣe lọ́wọ́ fún yín nípa iléeṣẹ́ OEA Herbs. Ẹ mọ̀ pé àwọn nǹkan ìbílẹ̀ òun ni wọ́n ń tà. A dẹ̀ sọ fún yín pé oògùn ìbílẹ̀ ni wọ́n ń ṣe jáde, eléyìí tí pé wọ́n ti jogún ẹ̀ lọ́wọ́ màmá tó bí wọn. Bákan náà ni wọ́n ní ká rán yín létí ìwúre ọdún tó jẹ́ pé ìyá wọn ló máa ń ṣe ń jọ̀hún. Wọ́n máa fi ń wúre, wọ́n á súre. Tábà ní wọ́n súre àbí wọ́n wúre, wọ́n gbàdúà, wọ́n gbàdúà fún àwọn èèyàn ni. Wọ́n gbàdúà àwọn nǹkan tó pé kán fi àṣẹ, kán fi rí nǹkan burúkú tó bá fẹ́ báyẹn wọnú ọdún tuntun, kán fi rí kúrò òun ni. So tó bá wá rí bẹ́ẹ̀, ìwúre ìparí ọdún tí iléeṣẹ́ OEA Herbs tí wọ́n ń ṣe òun náà ní ká sọ fún gbogbo ẹ̀yin èèyàn o. Wọ́n ní ká sọ fún pé ìwúre ọdún tuntun tí wọ́n máa ń ṣe ní gbogbo ìparí ọdún, gbogbo nǹkan tó bá dàbí spiritual problem téèyàn bá ń bá bọ̀, tẹ́ ẹ bá ti attend ìwúre ọdún yẹn, wọ́n á dẹ̀ súre fún yín. Gbogbo nǹkan burúkú tí ò bá tẹ́ yín lọ́rùn, wọ́n á bá yín rè dànù. Ìyẹn kúrò ńbẹ̀ nìyẹn, kò ní bá yín wọnú ọdún tuntun. Ọ̀nà méjì náà wá pín sí. Wọ́n pín sí ọ̀nà àkọ́kọ́ lọ́nà tó jẹ́ pé ẹ̀yin tẹ́ bá wà ní diaspora, tẹ́ wà nílùú òyìnbó, ẹ̀yin lè connect pẹ̀lú ìwúre yẹn látòrí fóònù. Tẹ́ bá ti pe àwọn tẹlifóònù nọ́mbà tá a fẹ́ fún yín, prayer lásán ni pẹ̀lú àwọn àṣẹ ìṣẹ̀ǹbáyé, ẹ̀yin lè connect pẹ̀lú wọn lórí fóònù. Bákan náà, àwọn tó bá jẹ́ pé wọ́n wà Nàìjíríà tí wọ́n bá lè lọ síbẹ̀, Ìjẹ̀bú Òde ní main office, àbí kí n sọ pé head office iléeṣẹ́ OEA, Ìjẹ̀bú Òde ló wà. Àwọn tí ó bá jẹ́ pé wọ́n fẹ́ lọ síbẹ̀ gangan, 27th, 28th and 29th of December òun ni wọ́n máa ń ṣe. Ṣùgbọ́n ẹ̀yin tó bá jẹ́ pé orí fóònù lẹ ti fẹ́ máa connect pẹ̀lú wọn lórí ìwúre ọdún tuntun yẹn, láti 15th of November lẹ́yìn tí lè connect pẹ̀lú wọn. On the 30th of December òun ló máa wá sópin. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ẹ̀, àwọn tẹlifóònù nọ́mbà sí ilẹ̀ máa pè tẹ̀tí máa àtẹ̀yìn tó jẹ́ pé wọ́n máa wúre fún yín lórí fóònù ni o, àtẹ̀yìn tẹ́ fẹ́ lọ síbẹ̀ ni o, ẹ pè àwọn tẹlifóònù nọ́mbà méjèèjì tí mo fẹ́ fún yín. Ó jọra wọn ṣùgbọ́n ìparí ẹ̀ yàtọ̀. +234 9150491169. Ẹ note lẹ́ẹ̀kan sí, +234 9150491169. Ẹlẹ́ẹ̀kejì ní +234 9150491170. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí, +234 9150491170. Bó ṣe jẹ́ nìyẹn. Lórí Facebook, OEA Herbs òun ni wọ́n ń lò. Wẹ́bsáìtì wọn ní oea-eba.com, tàbí lórí Instagram wọn @oea-eba òun ni tiwọn náà. Email address wọn ní appscrub2019@gmail.com. Bó ṣe jẹ́ nìyẹn o. Now, kó má dàbí ẹ̀ṣẹ̀, kó má dàbí àfojúdi, kó má dàbí pé bóyá àjẹkẹ́ gbọ́, ẹ jẹ́ ká taari ẹ̀ sátẹ́gùn. Tẹ́ ẹ bá ti gbọ́ tán, ibẹ̀ láti jọ máa mọ̀rọ̀. Ìtẹ́yìn náà bá wá rí sí i, ẹ lè sọ. DJ Babjé, mo ní ká taari ẹ̀ sátẹ́gùn.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́.
Ok.
Hello Alhaji, ẹ káàárọ̀, ẹ kúṣẹ́. Alhaji, ẹ jọ̀ọ́, kínní kan ni mo fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, ṣé àwọn family Mohbad àbí àti agbẹjọ́rò rẹ̀, àwọn èèyàn, ṣé wọn lè lọ wo òkú Mohbad ni? Torí àwọn tí mo gbọ́rọ̀ lẹ́nu wọn, wọ́n sọ kinní kan o. Wọ́n ní bandage náà ń pè. Wọ́n ní wọn kí wọ́n lọ wò, wọ́n ló wà ní ikùn Mohbad tí wọ́n dè mọ́.
Pé ńgbà tí wọ́n clean ẹ̀ tán ni wọ́n wrap bandage mọ́ yẹn mọ̀ pé ó dàbí pé ikùn ni ọ̀bẹ ti bà á, pé kí wọ́n lọ wò ó, pé kí wọ́n yẹ gbogbo ara ẹ̀ wò fínífínífíní kí wọ́n tó sin, pé kí wọ́n má jẹ́ kí wọ́n bá wọn tí ì sin o, pé kí wọ́n má jẹ́ kí wọ́n bá wọn tí ì sin, pé kí wọ́n yẹ ara ẹ̀ wò, kí wọ́n yẹ ikùn ẹ̀ wò, kí wọ́n yẹ gbogbo ara ẹ̀ wò fínífíní. Aláàjì, àti Canada ni mo ti ń sọ̀rọ̀, ẹ má bínú o.
Ẹ ṣeun Ìyá wa.
Wọ́n ní tí mo ẹ lọ ni wọ́n ní kí wọ́n yẹ ara ẹ̀ wò pé bó ṣe wà ní mọ́ṣúárì yẹn, àwọn pé ṣé kò rí ẹni, wọ́n rí ẹnìyàn bí èèyàn, ẹni bí ẹni tó lè dìde fún bàbá Mohbad tí wọ́n lè jọ lọ, pé kí wọ́n lọ bá wọn wo òkú Mohbad ní mọ́ṣúárì, kí wọ́n yẹ gbogbo ara rẹ̀ wò, kí wọ́n wo ohun tí wọ́n bá ti yọ lára ẹ̀, kí wọ́n wo nǹkan tó yingi lára ẹ̀ kí wọ́n tó sin. Ẹ má bínú, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, Aláàjì, ẹ ṣé, ẹ ṣé gan, Aláàjì, ẹ kú ètò.
Yes ma.
Ọlọ́run á máa fún yín ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Àmín.
Ọlọ́run rí yín ju àwa lọ. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, àtẹni tó ṣe dáadáa, àtẹni tó tún ṣe dáadáa, Ọlọ́run rí wọn ju àwa lọ. Ọlọ́run á túbọ̀ dúró tì yín o. Ẹ láṣeyọrí lórí iṣẹ́ yìí o.
Àmín.
Lágbára Ọlọ́run o.
Àmín.
Agara ò ní dá yín o.
Àmín.
Lórí ọ̀rọ̀ yìí, agara ò ní dá yín o.
Àmín.
Ẹ jọ̀ọ́, mo kí yín, mo kí yín, ẹ kúṣẹ́. Láti Canada ni mo ti ń sọ̀rọ̀. Mo fi voice note kan ránṣẹ́ sí yín pé wọ́n ní kí àwọn tí mo bá sọ̀rọ̀ ní àwọn kan tí mo bá
Ó dàbí pé the same thing ni mo fẹ́ repeat bẹ́ẹ̀ yẹn tó DJ Babs J.
Bàbá.
Ìgbà tá a la fẹ́ hang boot lórí ọ̀rọ̀ Mohbad, wípé èmi jẹ́ kó fẹ́ announce fáwọn èèyàn pé bóyá ká pend ọ̀rọ̀ Mohbad for a while, pé so that ilé ẹjọ́ bá ti sit, ṣe é pé believe wa pé ilé ẹjọ́ máa sit lánàá.
Lánàá.
A dẹ̀ ti rò pé nǹkan tó bá bá bọ̀ òun la máa máa continue lé lórí, but ìgbà tí ìgbẹ́jọ́ ò ti wáyé, kí yẹn dúró síbẹ̀. A tún wá fẹ́ sọ fún ẹ pé kájà máa bá ọ̀rọ̀ míì lọ lórí channel wa yìí. Ìyẹn là ń rò lọ́wọ́, là ń voice note kan rọ́ wọlé gbúrúrúrú. Ó wá jẹ́ pé wọ́n ti send ẹ̀ tẹ́lẹ̀, wọ́n tó rí forward ẹ̀ ni pé wọ́n tó wá ń bínú pé kí ló tà bá wọn play. Wọ́n ní ṣe bá ti sọ pé tó bá ti ń bẹ nínú àwọn, káwọn máa sọ jáde, káwọn dẹ̀ máa gbé jáde. Ọ̀rọ̀ ni màmá yìí sọ yìí. Wọ́n ní àkàn fáwọn ní information pé wọ́n ní bandage ń bẹ ní kùn Mohbad, pàṣọ náà fi ráǹpẹ̀ ẹ̀, pé kí ló dé tí bàbá Mohbad ò lọ wo kíní ẹ̀ kan confirm ẹ̀ pé ṣé kùn rẹ̀, ṣé ọbẹ̀ lóòótọ́, ṣé wọ́n fi ọ̀bẹ yá níkùn lóòótọ́. Kò sí tí mi lè ṣe àbí tá a lè ṣe kọjá pé ká taari ẹ̀ sátẹ́gùn o.
Alhaji.
Àwọn èèyàn ló máa dáhùn.
Ẹ Alhaji, ẹ ṣe, ẹ ṣe púpọ̀. Ṣe rí ọ̀rọ̀ yìí, ó sọ sí ni lẹ́nu, ló buyọ̀ sí. Tàbádẹ́ ní ká sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí, màá rí kọ́ wa padà sáwọn nǹkan tá a ti ń sọ látijọ́ ọjọ́ yìí, wípé àwa a kì í gbọ́ wọ́n ní wọ́n pé ẹ ti mọṣẹ́ wa nínú ilé ní orí QH Radio pé a gbọ́ wípé wọ́n sọ wípé, láì ṣe pé a ṣe investigation lé lórí. Gbogbo ń ta bá gbọ́, a máa investigate ká tó gbé wá fún yín. Tàbá dẹ̀ ti rí i pé òótọ́ lélẹ̀, irọ́ lélẹ̀, a máa jẹ́ kẹ́ mọ̀ wípé òótọ́ ni o, irọ́ ni o. Àmọ́ ìdúró tí mọ́mì wa yìí tó ń dúró ni wípé àwọn gbọ́, wọ́n dẹ̀ ń sọ with authority pé wọ́n ní wọ́n gun níkùn ni. Meanwhile, ọ̀rọ̀ tẹ̀dọ̀ sọ, ọ̀rọ̀ wípé wọ́n ní wọ́n pé, òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tá bá ní ká wò ó, ká trace ẹ̀, àwọn tí wọ́n fún yín ní information yẹn, ṣé wọ́n fún yín ní full details ẹ̀? Information tó táwa gbọ́ ni wípé apá ló fi ṣèṣe. Nísìn, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin fúnra yín náà lè fẹnu ara yín sọ wípé wọ́n ní wípé
Wọ́n láwọn kan ló sọ fáwọn Nàìjíríà.
Ní Nàìjíríà pé wọ́n gun níkùn. Àtijọ́ tí a dẹ̀ ti ń bá investigation yìí lọ and everything, èmi ò tí bá pàdé ní anywhere. Mò ń sọ gẹ́gẹ́ bí ntẹ́mi mọ̀, mi ò tí ì bá pàdé lẹ́niwhere wípé wọ́n ní wọ́n gun níkùn. Àmọ́ a máa rọ̀ wọ́n, a máa bẹ̀ wọ́n, ibi táwọn ti gba information yẹn, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, táwọn yẹn bá ní proof, wọ́n lè fi picture ránṣẹ́. Then gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, wọ́n ní bóyá kí a rọ Bàbá Mohbad pé bóyá gẹ́gẹ́ bí nǹkan táwọn náà dẹ̀ ti sọ wípé wọ́n ní wọn ò gbọ́dọ̀ fojú rókù ọmọ nǹkan nǹkan, wọ́n ti fojú rí eléyìí in the first place.
Bàbá Mohbad.
Bóyá wọn ò wá fẹ́ fojú rí mọ́ or not, kọ́ rán àwọn èèyàn lọ.
Àwọn èèyàn tí wọ́n trust.
Tí wọ́n trust, kọ́ bá wọn check ẹ̀ bóyá lóòótọ́.
Because wọ́n ṣe máa sọ pé there is no harm in trying.
There is no harm in trying. Bẹ́ẹ̀ ni, bóyá lóòótọ́ ni wípé bóyá ikùn ni wọ́n ti gún.
Láti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀.
Láti fi ìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀, but
èmi mọ́ tá a fẹ́ ṣe o, voice note ń wọlé o. But tá a bá dẹ̀ play ẹ̀ sí, àwọn èèyàn máa bínú ni.
Lọ́dọ̀ tèmi o. Bẹ́ẹ̀ ni, ní àwọn informations tèmi tí à ń gbọ́, mi ò tí ì bá pàdé pé bóyá ikùn ló ti gún. Apá la fi gbọ́n kó fi ṣèṣe and all those things. Èmi ò tí ì bá pàdé ní anywhere. Mi ì dẹ̀rù bóyá anybody from QH Radio lè fọwọ́ sọ yà wípé that information is true or not. Ah, sọ pé wọ́n ń parọ́, but òun ni a fi ń sọ wípé tí àwọn ẹni tí wọ́n gba information lọ́wọ́ wọn tó bá ní proof, tó bá jẹ́ lóòótọ́ wọ́n ní proof ẹ̀, because a kò lè sọ pé nǹkan tá a gbọ́ lélẹ̀, nǹkan tá a gbọ́ lélẹ̀, wọ́n ní wọ́n pé òun la ṣe máa sọ fún yín pé a máa ń ṣe investigation wa gẹ́gẹ́ bá ṣe bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí iṣẹ́ amúlòkùnkúndùn ni, because a fẹ́ gbé irọ́ wá fún yín. Gẹ́gẹ́ bí nǹkan tí olóòtú dẹ̀ sọ wípé bóyá a máa fi igi gún ọ̀rọ̀ yìí fúngbà díẹ̀ títí di next sitting.
Èmi ti sọ bẹ́ẹ̀. So but nsìn àwọn èèyàn tí wàá ní ká jọ gbogbo voice note táwọn fún wa, ká bá wọn máa play ẹ̀, káwọn èèyàn gbọ́, táwọn èèyàn bá tó ní opinion mi lórí ẹ̀.
Opinion míì.
Irú eléyìí tá a gbélẹ̀ tí màmá yìí send sí màmá tó ní Canada làwọn ti ń sọ̀rọ̀ yẹn. Àwọn tó ń gbọ́ wa pọ̀, a máa rẹ́ lómi tó máa rí sí pẹ̀lú wọn. A dẹ̀ máa rẹ́ lómi tó máa sọ pé, "Ah, kò sọ̀rọ̀ níbi tí màmá yẹn sọ." Àwọn náà tó lè fi another voice mi ránṣẹ́ láti jẹ́ pé, ah, báyìí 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 ni o. Mo believe pé, èmi believe pé ìdájọ́ yẹn a máa rí gbà.
A máa rí gbà.
Ni mo fi máa ń là sọ́nà méjì pé títí ìjọba ọba kọ́ tí ò bá ti wáyé, tíjọba ọba fún wa ní justice yẹn, Tọ́lọ́run ló dẹ̀ lágbára jù.
Aláyè, tọlọ́run ló lágbára jù tí bọ̀ kó tó wá di tú di tọlọ́run náà. Ṣe rí àwọn èèyàn, ẹ má jẹ́ n parọ́ fún yín, àwọn èèyàn kàn ń dúró pé kíjọba kó ṣe ń tó fẹ́ ṣe. Tí ó bá wá tẹ́ àwọn èèyàn lọ́rùn, ẹni pé àwọn èèyàn máa lọ ní tìbílẹ̀.
Tìbílẹ̀ tó má jẹ́ fẹ́ lọ tìbílẹ̀ yóò sì dáa, torí àfẹ́kán dá wàhálà lẹ́ ń gbòòrò. Torí mo ti gbọ́ táwọn èèyàn ní tẹ́ ẹ bá lọ fún wa ní tí ò tẹ́ wa lọ́rùn.
Ẹ wọn ò ní dá wàhálà wọn ò ní dá wàhálà Oh. Ẹ lóòótọ́, àwọn èèyàn máa fara ya.
Ẹ rí i pé lè máa ju tí ẹ sà sí lọ. Mo ní ẹ má jẹ́ ẹ má jẹ́ òrí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn máa Bẹ́ẹ̀ ni.
Èèyàn kan là ń pariwo justice fún.
Kí wọ́n tó máa pariwo justice fún gbogbo
Èyí tó fẹ́ gbọ́ pé wọ́n yìnbọn ní Lẹ́kí.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn tó kú rẹpẹtẹ ṣe kíní kan.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn máa lọ tó jẹ́ wípé wọ́n á tún lọ ní tìbílẹ̀, but wọ́n dúró de kíjọba kó ṣe Kó ṣe normal.
Kó ṣe normal.
Gẹ́gẹ́ bí program wa ta dẹ̀ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo sọ wípé tí wọ́n ní ká tètè lọ sin Mohbad and everything. Ẹ wo orú eléyìí náà sìn, ẹ wo orú information yìí. A lè sọ wípé bóyá òótọ́, bóyá irọ́ ni, kójú òótọ́. A lè sọ bóyá irọ́ ni, kó bóyá òótọ́ ni.
Adẹ̀lẹ̀ lóòótọ́ ni kó jẹ́
Kó jẹ́ rọ́. So a máa rọ àwọn ọlọ́pàá àti gẹ́gẹ́ bí ẹni tọ́rọ̀ tiẹ̀ kàn jù náà ní Daddy Mohbad from our own side, pé Daddy Mohbad o, ẹ jọ, ṣé lóòótọ́ ni? Kọ́ lọ bá wa ṣe investigation àárín yẹn, bóyá lóòótọ́ ni pé bóyá wọ́n fọ̀bẹ gún.
Lóòótọ́ ẹ̀yin lẹ lọ́mọ òbọ̀tà àwọn tó ń jà fún yín wọ́n pọ̀.
Bóyá inú ni ọ̀bẹ yẹn ti bá lóòótọ́ o, àbápá ni, kọ́ lè confirm ẹ̀ fún wa. A rọ àwọn ọlọ́pàá pé kó jọ, kó jẹ́ kí wọ́n check ẹ̀. Eléyìí ò kì í ṣe nǹkan tó yẹ pé wọ́n ṣẹ̀ máa tún gbowó lé lórí àbí nǹkan kan. So kó jọ nítorí tọ́lọ́hún, a need the fact yẹn ká fi jẹ́ káwọn èèyàn mọ̀ wípé bóyá òótọ́ ni nǹkan tó ń sọ àbí irọ́. But gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó ti ń jà rìnrìn nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àtàwọn information sí àwa ti gather tẹ́lẹ̀, mi ò bá pàdé níbì kankan pé bóyá inú lọ ti gun. Èmi ń sọ̀rọ̀ from my own side pé èmi ò tí ì bá pàdé níbi kankan wípé bóyá inú lọ ti gun, apá lọ́nu ní ọ̀bẹ lọ́ ti fọ̀bẹ gun and all those things Tàdé ti fìdí ẹ̀ múlẹ̀. So a máa rọ àwọn èèyàn wa wípé kó jọ, ọ̀rọ̀ wọn wí, wọ́n sọ pé wọ́n ṣe gbá yẹn, ẹni tí ó bá ti ní confirm evidence.
Ẹ òun tàn tiẹ̀ lè sọ jáde.
Ó lè sọ jáde.
Ṣùgbọ́n kó má gbẹ́mìí sí pé nǹkan sọ yẹn.
Kó má gbé ibẹ̀ náà ni mo sọ Òun náà mo yẹn sọ pé confirm evidence Kó tó lè gbẹ́mi lé lórí. So tẹ bá ti rí evidence, tẹ mọ̀ pé evidence yẹn lè ẹ̀hẹ́, fine, but ẹ rí evidence ẹ anything, but ẹ ti Kẹ́mi sókè pé nǹkan báyìí ní kíní kan kíní kan, ẹ má jẹ́ ká gbé ẹ̀mí sókè kọjá bó ṣe yẹ. Ẹ̀hẹ́, so kọjọ. Then àwọn èèyàn kan wọ́n mo rí pé wọ́n Aláàjì wọ́n ń dà yín láàmú gan fóònù yẹn.
Ṣe rí fóònù yìí, àníjọ́ kan mo mo rò pé Mo rò pé ó ti laná lápò mi ni.
Ọlọ́run ló ní kí bá tiẹ̀ strong.
Ẹlòmíà tún máa pè mí.
Pé bẹ́ẹ̀ ni.
Kí ló máa ṣe yín náà? A sì máa pè yín ẹ̀ ní gbé mọ́ ní.
Ẹ Worú ọjọ́ tí ẹ receive call títí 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 tó stage kan tó yẹ pé mi lẹ mú fóònù fún pé kí sáà máa gbọ́ nǹkan tó ń sọ.
Nígbà tí mo àbújí mi àmọ́ tí mo fẹ́ sọ mọ́.
Torí èmi kan mọ̀ pé kò easy kéèyàn máa gba call.
Ah, mo dẹ̀ gba kọ́ dé àárín kan lọ́jọ́ kan, ojú mi dẹ̀ ń pòyì. Máa rò pé ebi tí mo fi ń sọ̀rọ̀ èwo ló kojú.
Torí wọ́n jẹ́ kí a máa gbọ́ wípé ó yẹ kí àwọn ọlọ́pàá kó ti ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ó yẹ kó ti mú kó wọ́n ti pe ìyàwó Mohbad, kó ti ṣe gbá, kó ti ṣàwó. Lóòótọ́ ni èmi ní ọ̀rọ̀ kékeré tèmi fẹ́ sọ lé lórí.
Ṣé lórí ọ̀rọ̀ èwo bẹ̀?
Ìyàwó Mohbad tó jẹ́ Wùnmí.
Ok, ẹ wá tó ẹ ṣáwò.
Mo ní Ẹbẹ̀ ni máa gbé yín débẹ̀.
Ẹgbẹ́ ń débẹ̀.
Alájì, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó jẹ́ wípé tabaníkà wò síra wọn, a rí i pé ọlọ́pàá wọ́n ń fi ọwọ́ yọ̀bọ̀kẹ́ mú ọ̀rọ̀ ìyàwó Mohbad yìí. Then a dẹ̀ ti sọ rí lórí ètò wípé a bá lè mọ̀, ó lè jẹ́ òótọ́, ó lè jẹ́rọ́, wípé ọwọ́ lè ti kọwọ́ lórí ọ̀rọ̀ ìyàwó Mohbad, gẹ́gẹ́ bí wípé ìyá tiẹ̀ náà ọlọ́pàá ni. Àmọ́ mo kọ̀ sẹ́rí, ọkàn mi kọ̀ balẹ̀ wípé kò sí bọ́ ṣe ṣe tó, justice máa jáde tó sure. Ẹ jẹ́ wá Ẹ jẹ́ kí wá gbé yín débẹ̀ pé lórí ẹ wo issue tó ṣẹlẹ̀ ní of recent mi mọ̀ bóyá lẹ́yìn, bóyá some one week ago àbí 2 weeks ago ni.
Ó máa jáde. Ó yá. Tí èsì pé tán ni wọ́n ń pè pé tí wọ́n láwọn MTN ti clear gbèsè oníkálukú.
Ike tí kò sí ètò kan wà pẹ̀lú gbèsè, ẹni tó jẹ gbèsè náà ni kò ẹ̀mí tó jẹ gbèsè náà ló máa san.
Ah, jàjàjà.
Lórí ti my mommy calm down tó commit suicide.
Ẹdun mo ti ní màá tiẹ̀ bí léèrè. Kí lásọpọ̀ pa obìnrin yẹn náà?
Ọ̀rọ̀ wà lórí ẹ̀. Ẹ wò ó.
Ìyá tó bí ọmọkùnrin mọ́mì calm down yẹn tí wọ́n ló commit suicide.
Mummy calm down. Bẹ́ẹ̀ ni, tó commit suicide.
Kí ni kókó sí tá a lè sọ pé pa náà?
Ẹ wo nǹkan kan, nǹkan kan káàkiri, ẹni tó bá kàn ló mọ̀.
Wàláì tàláì.
Àmọ́ tó jọ mí lójú, tó yà mí lẹ́nu, tó yà mí lẹ́nu, a gbọ́ pé bóyá ó sick, a gbọ́ pé bóyá òun àtọkọ ẹ̀ jà, a gbọ́ pé bóyá ó lásọ̀, a gbọ́ anything.
Ọmọ wọn dẹ̀ tó kó oríire ràn wọ́n.
Ó tún kó oríire ràn wọ́n.
Torí tó gba ẹ sanwó olúpàdé wọn wọ́n nà wọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ẹ̀ lè sọ fún mi pé Sanwó-Olú ò ṣe anything.
Ah ah, kò ní sanwó.
Ọlọ́dẹ tó wá jẹ́ kó jẹ́ pé àsìkò campaign tún ló jẹ́ ń gbà.
Ah, àsìkò campaign ni o. Ọwọ́ á lo calm down yẹn fáwọn èèyàn.
Fáwọn èèyàn.
Gẹ́gẹ́ bí kọ́kọ́rọ́.
Mo dẹ̀ sọ ẹ̀hẹ́, mo dẹ̀ sọ ó ṣe kò ṣe ká tẹ̀sán pé 2 million kò sí ní tó ká Nàìjíríà.
Ah, ah, irọ́.
No, mo kàn ń sọ ni pé ká tẹ̀sán pé kò sí
Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ fọmọ ilé scholarship.
Wọ́n fọmọ yẹn scholarship.
Wọ́n dẹ̀ tún fún wa lówó.
Ẹ wí pé ká tẹ̀sán pé 2 million kò sí ní tó ká ní ọwọ́ ọ̀sìn, àmọ́ ẹni tó bá fún 2 million lásìkò yìí.
Ẹ mọ̀ pé 2 million gba tẹ̀ ń sọ yẹn, ẹ ti ẹ̀yà fìgbà yẹn lẹ̀, àsìkò tá a wà yìí, ẹni tí wọ́n lè fún ní 2 million tí ó lè má jọ kankan lójú ẹ̀, á kàn kí ẹni yẹn pé wọ́n ẹ ṣe ń sàmù dúpẹ́ lọ́wọ́ yìí, ó lè má pẹ́ lórí ẹ̀.
Àsìkò tá a wà yìí,
Òun lẹ́ni tó bá yẹ kí bóyá òun fúnra ẹ̀ rí bíi 30 million every month.
Every month.
Kò ń ṣe pé ẹni tó wà ní condition tó jẹ́ pé wà critical, ẹnìkan wá dáṣe ní 200,000, 200,000. Èèyàn ti pé níbi tó ń gbé gan, àwọn agboolé tí pé wọ́n ti ń kọ́ ọmọ ń kéwú, ẹ̀ ti mọ irú àwọn agboolé kan, àwọn alọ́lé kéwú àwọn ọbẹ̀ tí màálí wọn nà ìgbà látọ̀ wọ́n ìgbọ́ ṣáì.
Èmi náà lọ bẹ̀ rí.
Ẹni bẹ́ẹ̀ ẹ pè wá lọ́yìí.
Ah. Wọ́n lọ yìí o, àwa náà lọ bẹ̀ rí. Ẹ ti understand? Ká wá gbọ́ wípé irú woman yẹn commit suicide.
Ó yà yẹn lẹ́nu.
Ọlọ́pàá fẹ́ wá ṣe investigation pé kí ló ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ arrest ọkọ ẹ̀.
Wọ́n arrest ọkọ woman yẹn.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú information tí mo gather lórí ẹ̀, wọ́n ní wọ́n ti arrest ọkọ ẹ̀ pé kó wá wí tẹnu ẹ̀. A gbọ́ pé wọ́n àti ọkọ ẹ̀ jà, a gbọ́ pé bóyá ìyá ọkọ ẹ̀ nà ló fà tó fi lọ commit suicide.
So àwọn ọlọ́pàá wọ́n dẹ̀ arrest ọkọ ẹ̀.
Wọ́n arrest ọkọ ẹ̀, which is wọ́n fẹ́ ṣe investigation wọn gẹ́gẹ́ bí investigation.
Gẹ́gẹ́ bí ọlọ́pàá tó mọṣẹ́.
Ẹni tó wà pẹ̀lú ẹ̀ tó súnmọ́, Òun lọ́kọ ẹ̀, wọ́n dẹ̀ lọ arrest Wọn ò gbọ́ pé wọ́n jà, wọn ò gbọ́ pé anything.
For the fact wọn gbọ́ pé wọ́n já o. Àwọn bílí pẹ̀lú tó súnmọ́ jù nìyẹn.
Nìyẹn. So the first person tó kọ́kọ́ arrest ni ọkọ ẹ̀. That brings me back to ọ̀rọ̀ Mohbad.
Ṣé ibi tẹ́ fẹ́ padà sí nìyẹn? ẹ kọ̀ ọ̀rọ̀ wọn wá jọra wọn.
Ibi tí mo fẹ́ Ẹ ọ̀rọ̀ wọn ò jọra wọn lóòótọ́, but ó similar.
Torí
Ẹ jẹ́ n parí ẹ̀.
Ọ̀yà ọ̀yà, ẹ̀sùn bẹ́ẹ̀.
Òun ni wípé ẹni tá a gbọ́ wípé ó ń tẹ̀lé jáde káàkiri, ìyàwó ẹ̀, ìgbà tó kú ó wà ń bẹ̀, ìgbà tí kò tí ì kú, a gbọ́ pé ìjà wà láàrin wọn. Wọ́n ní èdè Èdè àìyedè.
Èdè àìyedè. Lẹ́yìn sátúnṣe máa kọ́ yín yẹn ni ọyẹ mú wàdúrà.
Àdúrà kọ́ lẹ̀.
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ mú wàdúrà o.
Ẹ ní sùúrù.
Ẹ má pariwo, ẹ má pariwo.
A máa fún yín lówó àdúrà. Wọ́n ní èdè àìyedè láàrin ara wọn. A gbọ́ pé oríṣiríṣi ló ṣẹlẹ̀ láàrin wọn. Olóògbé gan fúnra rẹ̀ fẹnu ara ẹ̀ sọ tá a gbọ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn evidences ti pọ̀
tó dẹ̀ pọ̀ ńlẹ̀, a dẹ̀ rí kọ́ arrest Ìyàwó ẹ̀.
ìyàwó. Ok, ṣébi tẹ́ ń lọ nìyẹn pé obìnrin tó dẹ̀ commit suicide fúnra rẹ̀.
Suicide fúnra rẹ̀, tó jẹ́ òun ló pa rẹ̀ fúnra rẹ̀.
Wọ́n mọ̀kọ ẹ̀.
Wọ́n mọ́kọ ẹ̀.
Ok, mo ti get it.
Ọlọ́pàá kan náà yìí náà ni o.
Aṣọ kan náà wọ́n jọ ń wọ̀.
But èyí tá a gbọ́ wípé
Wọ́n sì ń dá òtún kan lọ́bẹ̀ẹ́ ni, kan ní poison ni, kan ní.
wọ́n dá kíní kan Tó jẹ́ pé 24/7 wọ́n jọ ń rìn kiri náà ni.
Ó sì
Tó dẹ̀ yẹ kó ṣojú gbogbo tó ṣẹlẹ̀ ṣojú ẹ̀, ọlọ́pàá ò arrest irú ẹni yẹn.
Ọ̀rọ̀ yìí ṣẹ̀ wá yé mi báyìí.
Kí la lè sọ pé ó ń ṣẹlẹ̀ gangan báyìí lórí ẹ̀?
Ọlọ́pàá Nàìjíríà, ah.
Ṣàmánà àwọn kan mọṣẹ́ jura wọn lọ ni, àbí ṣàmá sọ pé àwọn tí wọ́n handle iṣẹ́ ọ̀rọ̀ ti Mummy Calm Down yẹn, wọ́n mọṣẹ́ ju àwọn tó ń handle iṣẹ́ Mohbad lọ ni?
Mo rò pé táwọn èèyàn ń sọ, ọ̀rọ̀ fẹ́ máa jọ bẹ́ẹ̀. Tí wọ́n bá ń sọ pé bribe ti fẹ́ wọnú kínní yẹn, èmi ò believe tẹ́lẹ̀ pé ìgbà tá a bẹ̀rẹ̀ justice yẹn, èmi rò pé ọlọ́pàá tó bá jẹ́ pé ó fẹ́ pàdánù àwọn ọmọ tiẹ̀ ló lè gba bribe lórí ikú yẹn. Belief tèmi nìyẹn tẹ́lẹ̀ ṣá. So yẹn ló fi mi lọ́kàn balẹ̀ tí mo fi mọ̀ pé àwọn ọlọ́pàá ò lè gba, torí mi rò pé ọlọ́pàá tó bá gba pé irú case yẹn pé wọ́n pa ọmọ ọlọ́mọ, kádẹ̀kùn ikú àtọ̀dọ̀ náà wà ní tiwa ni pé kàn ṣe thorough
investigation.
Tí wọ́n bá ṣe dáàrin kan, yes, tó bá fẹ́ proof ẹ̀ fún wa dáadáa, tán lọ sí telecommunication àbí kí ló ń pè àwọn customer service office pé ẹ jọ̀ọ́ o, fóònù Wùmí o, oṣù 4 before ikú Mohbad.
Call registration. ọdún kan wọ́n á gbé jáde.
Naira Marley, Sam Larry, so that àfi ní máa parọ́ mẹ́jọ báyìí ká parọ́ mọ́.
Ẹ parọ́ mọ́.
Tó wá pé Sam Larry ni, gbám, òfin lè máa mú lọ́wọ́ kan.
Ẹ wo orú ti Mummy Calm Down.
Kápẹ́ Naira Marley ni, gbám, òfin. Kápẹ́ Wùmí náà ni, àbíkádẹ́ pẹ̀lú míì náà ni.
Náà ni.
Gbogbo èèyàn tó bá sọ àwọn ọlọ́pàá àgbọ̀kú wọn ṣe yẹn, àwọn èèyàn tó ń pariwo kíní kan, ṣé Nàìjíríà ò ní lè ní wọ́n ń sọ̀rọ̀ nípa
Lie detector.
Lie detector. Ẹ dákun, n tẹ pé ẹ rí olówó mi gan tó lé nílé. Ẹ̀yin ọmọ yìí, ta ló mú búrẹ́dì búrẹ́dì lásán olówó lè fi gbé lie detector? Ṣùgbọ́n nígbà tí a bá wá sọ̀rọ̀, tá a ṣàlàyé fún yín wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó jẹ́ nǹkan tó ń kọ wá lóminú. Ó dẹ̀ ń dùn wá lọ́kàn. Àwa ò mọ̀ Naira Marley ló pa, Sam Larry ló pa, Wùmí ló pa. Good, ẹ̀yin ọlọ́pàá ti ṣiṣẹ́, ẹ ti mú Naira Marley, ẹ ti mú Sam Larry. But Wùmí ò sí mbẹ̀. Prime Boy tí wọ́n ní bóyá kúkú wọ́n jọjà kúkú kan ìyẹn dẹ̀ láwọn òjọjà, ẹ ti mú.
Ẹ ti mú.
Nọ́ọ̀sì tó fún lábẹ́rẹ́, ẹ ti mú.
Ẹ ti mú.
Which is good, ẹ ti mú wọn. Ẹni tó pe nọ́ọ̀sì, ẹ ti mú. But ìyàwó ẹ̀ gangan Àtàbúrò Mohbad fúnra rẹ̀.
ìyàwó tó jẹ́ pé gbogbo ẹ̀ ló ṣojú ẹ̀. Àtàbúrò.
Àti manager àti PA àti anybody, tẹ́ ẹ bá ṣe gbogbo àwọn ìwádìí yẹn, tẹ́ ẹ dẹ̀ fún wa report, because ọlọ́pàá máa fún yín ní update. Ibi tá a bá nǹkan dére o, ibi lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀rọ̀ ti kú òǹbí o, ibi báyìí ló dé dúró. A máa fọ ìyẹn láàfin pa lọ́lọ́pàá. Ṣùgbọ́n inú àwọn èèyàn ò dùn.
Inú àwọn èèyàn ò dùn lórí bó ṣe ń fi ọwọ́ yọ̀bọ̀kẹ́ mú ọ̀rọ̀ ti Wùnmí àti Mohbad yẹn. Inú àwọn èèyàn ò dùn.
Inú àwọn èèyàn ò dùn, inú wọn ò dùn.
So definitely wọ́n jẹ́ ká máa believe nǹkan táwọn èèyàn ń sọ wípé ọwọ́ ti ń kan ọwọ́ lórí ẹ̀. Ẹ wo ti Mummy Calm Down yẹn, ṣé a gbọ́n pé òun àtọkọ ẹ̀ jà ní? Rárá. Wọ́n ní ìyàwó kọ́ lọ commit, ìyá yẹn kọ́ lọ commit suicide just like that.
But wọ́n ti arrest ọkọ ẹ̀
Àbí?
for further investigation náà dẹ̀ ni. But èyí tá a gbọ́ wípé wọ́n jọ ń jáde, wọ́n jọ ṣe gbá, wọ́n jọ ṣàwọn, wọ́n jà, wọ́n ní èdè àìyedè, wọ́n dá sọ ẹ̀ tí ẹ̀ ṣe nǹkan kan nípa ẹ̀. Ẹ wá sọ fún mi pé wọ́n mọ̀n. Ṣé ọkọ tí ìyá mọ́mì calm down, ṣé ọkọ tiẹ̀ náà mọ̀n ni? Ọkọ tiẹ̀ náà mọ̀n náà. Ẹ jẹ́ ká máa rò ó, ẹ jẹ́ ká máa rò ó. Ẹ̀yin ọlọ́pàá, à ń rọ̀ yín, àmọ́ pé ẹ ti ṣiṣẹ́ yín bí iṣẹ́, but ẹ ti ń slow down.
Mo sọ̀rọ̀ kan, ah, inú mi á máa dùn tí àwọn èèyàn bá lè ṣe program kó lọ bá àwọn ọlọ́pàá o. Ṣé ẹ rí níbẹ̀rẹ̀, mo sọ fún yín nǹkan tí ò jẹ́ kí mi aláìtàláì ọkàn tèmi ò tiẹ̀ sí ibi pé wọ́n lè bribe ọlọ́pàá, torí mi rò pé ọlọ́pàá wo ló máa ríru ọmọ ológo tó kú báyìí tí ikú ẹ̀ dẹ̀ mọ́ àwọn controversies kọ̀ọ̀kan dání tí àti ìmọ̀ tó fà á, kẹ́nìkan wá nìkan mú wá. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ọjọ́ tí wọ́n mú àwọn ọmọkùnrin kan ní kí ló kọ ibi báyìí lógùn State o. Anyway, a máa rántí wọ́n mú wọn tán, wọ́n bá orí yẹn méjì lọ́wọ́ wọn.
Lọ́wọ́ wọn, ok.
Wọ́n wá bí wọ́n pé ibo ẹ̀ ti rórí, wọ́n náà lọ à ń pa ẹni yẹn, èèyàn méjì, à ń pa èèyàn méjì náà làwọn tán mú yẹn. Wọ́n náà pa àwọn èèyàn yẹn nì là ń fi gbé orí wọn náà, bá gbé orí kọ̀ọ̀kan lọ́wọ́. Ta lè fẹ́ fún wọn? Ní babaláwo kan ló máa ń rà wọn.
Láwọn.
Ẹ mọ tó dòyàn bí ọ̀rọ̀ yẹn, ìyẹn ò tiẹ̀ ṣe problem. Èlò ní máa ń rorí kọ̀ọ̀kan lọ́wọ́ yín? Wọ́n ní 25,500 lọ́ọ́ ra orí kọ̀ọ̀kan lọ́wọ́ yín. Wọ́n ní bẹ́ẹ̀ ni lẹ́ torí 25,000 lẹ́ fi gba ẹ̀mí èèyàn kan. Ṣé ẹ̀ gbọ́dọ̀ torí 25 million gbẹ̀mí èèyàn? ₦25,000 tó yẹ pé kẹ́ẹ̀dẹ̀ béèrè ẹni tó lè fún yín ní times 20 rẹ̀ kó dá ṣe é wà.
Ẹ wà.
Lẹ́tọ́ so ẹ torí ₦25,000 gba ẹ̀mí.
Ẹ ṣe mi ẹ díẹ̀.
Ẹ ti ṣe tó gbà wo ó láti lè sàmọ́ ṣe lóṣooṣù, oṣooṣù lẹ́mọ́ pààyàn tó 25,000. Ẹn tí ó pààyàn yẹn, ètò máa ń dùn mí ni pé àwọn ìyá wa ní tán bá ti múrú wọn, wọn á ní ìdí nìyẹn tán mi fi mọ́ tètè ń dáná sun wọn. Wọ́n mọ̀ pé tó bá ti dé tọlọ́pàá, ẹjọ́ máa di rábaràba.
Lọ́lọ́ ẹ dé tọlọ́pàá.
Meanwhile, kò yẹ káwọn èèyàn máa dáná, kò yẹ káwọn èèyàn máa dájọ́ lọ́wọ́ ara wọn. Bọ̀ wọ́n nígbè pé wọ́n tó bá ti mú olè dé station, ó máa tó ṣáájú ọ̀ tó mú wá gan kúrò mú.
Kúrò bẹ́ẹ̀.
Mi lè gbàgbé United Kingdom fún kankan, ọ̀rọ̀ ọkùnrin Ike Ekweremadu yẹn tó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ ní UK yẹn.
Ó ń ṣe lọ́wọ́ o.
Sọgbọ́dọ̀ jẹ́ Nàìjíríà nírú ẹ̀ ṣẹlẹ̀.
Ah, ọwọ́ àti wẹ̀wọ́.
Just ọ̀rọ̀ tí Mohbad gangan, ẹ wo bó ṣe wẹ́ n tí òye yẹn ó yẹ lọ. N tí òye yẹn ó yẹ lọ. Ẹ̀yìn yẹn, ibi tọ́rọ̀ dé dúró, gbogbo voice note tọwọ́ wa, a máa settle ẹ̀, a máa play, a dẹ̀ máa treat ẹ̀, torí àwọn ènìyàn ká sábà wọ́n ní tán bá ti fún voice note tá a bá ti play, ẹlòmíì níbi ìgbà tá a fún un lọ́rùn pa báyìí ni. Mo ní kí ló dé? Wọ́n ní gbé pé tí ń bẹ́ẹ̀ nú àwọn làwọn tí làwọn ti sọ àwọn àbáwọn play, wọ́n ní bí ìgbà tí mo kàn fún ọ lọ́rùn wọn lọ́dà.
Àwọn sọ. Táwọn ò tí ì rí solution sí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Gbogbo ẹ̀ lápè lẹ́yìn kọ̀ọ̀kan tó díje bá ṣe ẹ̀já mọ́ ẹ lọ.
Ẹ̀yin à ń fẹ́ àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ gbọ́ wa lórí app pé ẹ ṣé gan-an, ẹ ṣé àdúpẹ́.
Ẹ ṣeun o.
Ẹ àwọn tí wọ́n send voice note, gbogbo ẹ̀ la máa treat gẹ́gẹ́ bí olóògùn.
Yányán.
Gbogbo àwọn tó dẹ̀ sì máa wò wá lórí YouTube, àdúpẹ́ lọ́wọ́ yín, alùyìn lé ọ̀gọ́ ẹnu pé ẹ ṣé.
Mo ṣe bẹ́ẹ̀ náà lù wọ́n bá ní kí ni wọ́n ṣe tẹ́ fi lù wọ́n.
Irọ́ Mi lù wọ́n, á lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ ṣé àdúpẹ́ o. Balógun Babájídé lórúkọ tèmi o. Ẹ kú fẹ́ o.
Ẹ̀yin náà pè ní Balógun.
Ẹ Balógun Babájídé ni.
Ok.
Ẹ ń gbàtà.
Ẹ má pariwo.
Ẹ ti fẹ́ kó máa gùn mí.
Ẹ má pariwo, Ẹ má pariwo.
Ẹ ti fẹ́ kó máa gùn mí. Ẹ ti fẹ́ kó máa gùn mí.
Ó dàbí ọmọ erékeré yẹn, ó jí nǹkan tó àdékẹ́ mọ́ pariwo, wọ́n ṣe ní pariwo.
Ah, Ọlọ́run wa o. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Babs J.
Bẹ́ẹ̀ ni, ẹ ó dìgbà kan ná for now.
Tó, Ẹ̀yin yẹn wá lágbo yìí ti DJ Babs J nìyẹn.
Ẹ jẹ́ ká Bẹ́ẹ̀, For now ni.
For now ni. Torí pé a tún pàdé.
A tún máa pàdé láìpẹ́.
Lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni, ojú òní tì yín. Quadri Hamzat olókọ mi, àdúpẹ́ o.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH Tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.